Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fohùn lédè wípé àwọn fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó kó òbítíbitì owó náírà tí iye rẹ̀ tó mílíọ̀nù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù, ó fẹ́ pín fún àwọn olùdìbò ni wọ́n bá fi páńpẹ́ ọba mú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Jẹ́mi náà gba inú ìwé ìròyìn Vanguard kí n fàròyìn tàárọ̀ yìí jáde o, níbi tí Ribadu tó mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí ti Ansaru ló mà jẹ́ wípé ọwọ́ ti bà báyìí ò, pálábẹ́ rẹ̀ báyìí ó sì ti ṣẹ́gi, wọ́n ti mú un báyìí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Ní ìgbẹ̀yìngbẹ́yìn, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Fresh FM ó padà sórí afẹ́fẹ́ o lẹ́yìn ìgbà tí jàǹbá iná tó ṣọṣẹ́ ní iléeṣẹ́ ọ̀hún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Sórí ìròyìn tó kà tán ọ̀hún, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gan kí ìròyìn náà lẹ́yìn tí wọ́n sì ti sọ ọ̀rọ̀ ìlérí wípé àwọn ó gbárùkù ti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún pẹ̀lú gbogbo ohun tí ó bá nílò láti lè jẹ́ kí ó dàbí wípé a ní ilé ọba tí ó mà jó o. Wọ́n ní ẹwà báyìí òun ni ó bùkún lọ́rọ̀ iléeṣẹ́ ọ̀hún ó jẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Awuyewuye ó bẹ́ sílẹ̀ lórí bí wọ́n ṣe fi orúkọ ẹlẹ́sìn ayò òní tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen tí wọ́n fi sọ mọ́sálásí kan. Àwọn mùsùlùmí wọ́n ní àbùkù ńlá ló jẹ́ o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Bàgúdù mà ti sọ̀rọ̀. Ó ní àwọn ojútùú ni ààrẹ máa ń fi ojúsùn fún lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ má ṣe rò pé ààrẹ kàn ń gbá géèmù ni o. Ẹ má dá ààrẹ lọ́wọ́ kọ́, ẹ má ṣe sọ̀rọ̀ burúkú sí ààrẹ. Ààrẹ ń wá ojútùú sí àwọn ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard ni èmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n fi páńpẹ́ ọba mọ́ àwọn òṣìṣẹ́ elétò ìdìbò pẹ̀lú àwọn ẹlòmíín tí wọ́n fẹ́ pín owó fún àwọn olùdìbò. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí tún wà ó, níbi tí àwọn àjọ INEC ní ìpínlẹ̀ Bauchi tí wọ́n mọ̀ ti pìyàmọ́ ọjọ́ 17 oṣù kẹjọ tí a wà yìí fún ètò ìdìbò àwọn ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti buwọ́lu owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 16.7 láti ṣe àtúnṣe kíákíá sí orí afárá Mọ́kúá tó ti bàjẹ́ láti ìgbà díẹ̀. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà o, níbi tí Òjìkùtù tó ti ń sọ̀rọ̀ pé ìdí rẹ̀ ò tẹ́mi ò fi bá wọn lọ́wọ́ nínú pé à ń yọ èèyàn nípò nígbà tí wọ́n yọ Lateef Jákàndé àti ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó. Òjìkùtù ló ti sọ̀rọ̀, ó ní òun ò lọ́wọ́ ń bẹ̀, ìdí tèmi ò fi fọwọ́ sí rèé o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n nawọ́ mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n jẹ́ mẹ́rin níye o. Alọ́kólóhùn kígbe òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn tí wọ́n ń sọ onílé sínú kolobo. Ọkọ̀ ọlọ́kọ̀ ni wọ́n jí gbé o, ni wọ́n bá fi páńpẹ́ ọba mú wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà tún lélẹ́yìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ Arewa Youth tọ́mọ̀ ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn iléeṣẹ́ ológun nìkan ò lè kojú àìsí ètò ààbò eléyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọn fi páńpẹ́ ọba mú ayédèrú dókítà kan tó jẹ́ dókítà tó ń tọ́jú ojú ní ìpínlẹ̀ wo ni, ìlú wo ni ẹ ó gbọ́? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch yìí náà láti wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ti túyáyá tí wọ́n túyàyà tí wọ́n sì ń sọ wípé àwọn tó jáde dupò, àwọn tó jáde dìbò ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ní ó mà kọjá kò á sí nǹkan, àwọn èèyàn mọ̀ jáde, Wọ́n dìbò gan ni. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn ọ̀hún lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kẹ́bí, wọ́n fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn méjì tí wọ́n jẹ́ afurasí ajínigbé, wọ́n sì gbá wọn mọ́ gbàgà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ẹgbẹ́ òṣèlú Labour Party ti kọ ọ̀rọ̀ tí àwọn àjọ INEC fi síta o, wípé kí wọ́n yọ Àbúrẹ́ kúrò gẹ́gẹ́ bí alága. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party, wọ́n ní ẹ wò ó, Àbúrẹ́ ń gangan òun náà sì lálága wa ń bẹ lóróyè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ẹnìkan tó jẹ́ adíje dupò gómìnà tẹ́lẹ̀ rí níbi ìdìbò tó ré kọjá lọ ní orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì. Ṣebí ó kù díẹ̀ kọ́lọ́run ó yọ ni, kò ní ní yọ ni o. Ọlọ́run kó ṣèkàfin yọ lọ́wọ́ ikú òjijì ní ìlú Àbújá. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni màá tún ti Punch eléyìí o. Kọ́lọ́hún kó kúkú ṣàánú wa ni, níbi tí ọkùnrin kan ní ìpínlẹ̀ Ondo tó mọ̀ tó parọ́ ìjínigbé mọ́ra rẹ̀ o, tó sì gbà látàrí pé ó fẹ́ san gbèsè 500,000 eléyìí tó jẹ, ló bá ní ẹ jí mi gbé o, ẹ kẹsì fún mi ní owó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Kó fi gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Ó fi gbowó ni.
Gbogbo ìwé ìròyìn wa ló kàn kó ìròyìn ọ̀hún. Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣe etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín lẹ́ẹ̀kan sí láti ìkànnì wa níbí. A fi orúkọ Ọlọ́run Elédùmarè a fi kí yín o, wípé a tún jọ gbóhùn ara wa. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀yin náà ń wò wá, àwa náà ń wò yín lójú òpó ayélujára. A dúpẹ́ fún ọba dániwáyé. À ń ṣe é ní àdúrà yìí pé láṣẹ Èdùmàrè, oṣù kẹjọ yìí a ó jọ làájá ni, a ó sì jọ parí ọdún 2025 tá a dáṣẹ̀ lé yìí. Aya nínú ilé yìí kò ní kú o, bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa wọn ò ní ṣàìsàn. À ń kí yín láàárọ̀ yìí láṣẹ Ọlọ́run aláwùrábí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjíṣòde òní ọjọ́ ìsinmi, ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2025. Ọlọ́run yóò pèsè ìsinmi èyí tó ní ìfọ̀kànbalẹ̀ nínú, ìsinmi tó ní ìtura nínú.
Àmín o.
Ìtura tó ní nínú lọ́lọ́run yóò pèsè fún wa.
Àmín Ọlọ́run.
À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Shape 89.1 FM, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà, tá a ti ń dún, tá a ti ń dùn, tá a ti ń so ohun gbogbo ní pẹ̀lẹ́kùtù àti ní tí ohun gbogbo sì ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ kú ojúmọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé ẹ̀wọ̀n, káàárọ̀, ẹ̀kọ́ ojúmọ́ níbi gbogbo tẹ̀ tí ń gbé ìkànnì CP 89.1 FM. Ẹ̀ tún rí bí òní tún ní ọjọ́ ìsinmi mi, ọjọ́ àìkú. Lágbára Ọlọ́run, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ayé wa dòkú o.
Àṣẹ.
Gbogbo nǹkan tó nílò kí tó nílò sọjí nínú ayé wa, Ọlọ́run ọba mi òkè yóò bá wa tají láàárọ̀ yìí.
Àmín.
Á sì ní ìsinmi aláyọ̀, àní ṣerú ẹgbẹ́ wa o. Kọ́lọ́run ọba kó sì wá ṣàánú wa torí nǹkan kan ń ta. Kọ́lọ́run ọba kó fún gbogbo wa ní ìsinmi ọkàn. Ẹ wò ó, láàárọ̀ yìí, ẹ ti mọ̀ pé bá aago 7 bá ti lù báyìí làwa máa ń wá sórí ètò àjímúná. Kò wá sí ìsílẹ̀ ọjọ́ kan àfi tọ́lọ́run ọba mi òkè tí ò bá ṣí kọ́kọ́rọ́ ọjọ́ lókù, òun ni àwo ò ní wá sórí ètò. Ṣùgbọ́n tọ́lọ́run ọba bá fi lè
Kò sí sọ́jọ́ tí Ọlọ́run ò ní ṣílẹ̀kùn ọjọ́.
Kò sì sí ọjọ́ tí ò bá wá ti sí ọjọ́ ń báyìí, gbogbo ọjọ́ ni ẹ máa gbọ́ wa. Ǹjẹ́ Ìtúrolúwa ọmọ Adéǹjì lórúkọ tèmi. Ẹ káàárọ̀ níbẹ̀ ń.
Tó, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin aráalé. Ká á wọlé iná ló kù, torí pé tá a bá ti ṣílẹ̀kùn à á wọlé ni òye àwọlé látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni èmi á ti mú kókó inú ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi fún ti àárọ̀ yìí. Níbẹ̀ ni ẹni tí í ṣe Ribadu tó mà ti ń sọ̀rọ̀ o. Ó ní ẹnìkan tí í ṣe ògbóǹtarìgì ọ̀gá àwọn agbésùmọ̀mí Ansaru ní ọwọ́ mà ti bà báyìí o. Ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì fún Ribadu ló mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ṣe rí ẹni tí í ṣe ọ̀gá àgbà àwọn ògbóǹtarìgì àwọn agbésùmọ̀mí ni wọ́n mọ̀ ti mú, tí wọ́n porúkọ ẹ̀ ní Ansaru Terrorist Organization, tí gbogbo àwọn èèyàn túmọ̀ sí Azjamatu Ansarudeen Musulmi Fibadis.
Wọ́n ní àwọn eléyìí ló jẹ́ wípé wọ́n mà ti mú tó jẹ́ pé wọ́n ń ṣe ìwà jẹgúdújẹrá, ìwà burúkú burúkú ní ọwọ́ ti bá o. Adarí àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n pè ní Amir Mahmood Muhammed Usman, aka Abubara, ni wọ́n ní ọwọ́ mà ti mú nígbà tí ẹni tí í ṣe Ribadu tó fohùn ọ̀hún léde wípé ọwọ́ ti ba ọ̀gá àgbà fún àwọn agbésùmọ̀mí eléyìí tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà rú o. Ẹni tí í ṣe Ribadu ló sọ̀rọ̀ yìí wípé lásìkò oṣù karùn-ún sí oṣù keje ọdún 2025, òun ni ó jẹ́ wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ni wọ́n mà ṣiṣẹ́, tí wọ́n sì jẹ́ wípé àwọn tí ó jẹ́ èèkàn, àwọn èèyàn ńlá tí ó jẹ́ adarí ẹgbẹ́ Ansaru yìí, wọ́n ní àwọn ló jẹ́ wípé wọ́n ń ṣe ìkọlù sí àwọn apá ibì kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà láwọn ọdún díẹ̀ sẹ́yìn o. Wọ́n ní àkọ́kọ́ náà ṣẹ́rí ẹni tí jẹ́ Mahmood Muhammad Usman, aka Abubara, àti Abbas Mukhtar. Wọ́n ní àwọn eléyìí ni wọ́n pera wọn ní Emir àti Ansaru, tó sì jẹ́ pé àwọn yìí gan-an ni wọ́n jẹ́ olórí fún àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí Ribadu ń sọ̀rọ̀, ó ní ọwọ́ ti bà á báyìí, adarí wọn, wọ́n ní tí ọkọ rẹ̀ ń jẹ́ Muhammad yìí ni wọ́n mà ti mú. Muhammadu òun ló jẹ́ pé láti Libya ló mọ̀ ti gbẹ ẹ̀kọ́ rẹ̀ ní ọdún 2013 sí ọdún 2015 lábẹ́ àwọn jihadist instructor eléyìí tó wá láti Egypt, Tunisia, Algeria. Wọ́n ní eléyìí tí wọ́n kọ́ wọn nípa bí wọ́n ṣe lo àwọn irinṣẹ́ láti fi ṣe ọṣẹ́ burúkú burúkú. Wọ́n ní ṣẹ́wárí àwọn yìí náà wá ń lo agbára wọn ní orílẹ̀-èdè Nàìjíríà tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n báyìí ọwọ́ pálábá wọn ti ségi o, ọwọ́ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ó ti bà wọ́n, àwọn tó jẹ́ pé wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè wa Nàìjíríà rú o, tí wọ́n ń ṣe iṣẹ́ burúkú burúkú burúkú. Nígbà náà Malam Nuhu Ribadu ó ti sọ̀rọ̀, ó sì ti fi léde, ó ní ọwọ́ ti bà á o, ọwọ́ ti bà àwọn tó ń domi àláfíà orílẹ̀-èdè wa Nàìjíríà rú. Wọ́n ní kódà àwọn eléyìí á tún máa ṣe ọṣẹ́. Wọ́n ní ní ọdún 2013 ni wọ́n máa gbé onímọ̀ ẹ̀rọ tí ó wá láti orílẹ̀-èdè French kan. Wọ́n ní ní ọdún 2019 wọ́n jí Aláàjì kan gbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Aláàjì Musa Uba. Wọ́n ní wọ́n mọ̀ jí gbé. Wọ́n ní àìmọye oríṣiríṣi tó jẹ́ pé àwọn eléyìí wọ́n ń ṣe ní Mali, Niger, Burkina Faso, wípé wọ́n ń ṣe àwọn ṣẹ́ burúkú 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 ni o. Òun lọ lórí wọn kò wá tán síbẹ̀ o. Tẹ́ bá dé inú ìwé ìròyìn ọ̀hún, àwọn tí ẹni yìí mọ̀ ti palẹ́kújayé wọ́n máa pọ̀ ńbẹ̀ gan ni, tí ìwé ìròyìn sì ń sọ wípé ọwọ́ ti bà á báyìí lórí àwọn agbésùmọ̀mí Ansaru. Wọ́n ní ọwọ́ ti bà báyìí o, ó sì ti wà lọ́dọ̀ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni èmi ti kọ́kọ́ fẹ́ mú ìròyìn àkọ́kọ́ yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó kó bítíbitì owó náírà lọ́wọ́. Owó ọ̀hún ni wọ́n sọ wípé ó tó mílíọ̀nù 25 náírà tó tún lé bí ọwọ́ 9 láti pín fún àwọn olùdìbò láti ra ìbò lọ́wọ́ wọn o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ṣe bí ẹni tá à ń sọ kò ṣòro mú síkún báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n sọ wípé ọwọ́ àwọn bá arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Shehu Patige tó kó òbítíbitì mílíọ̀nù 25 náírà lọ́wọ́ tó tún lé ọwọ́ 9, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí níbi ètò ìdìbò tó wáyé lánàá ọjọ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún ní pẹ̀lẹ́kùtù, wọ́n sọ wípé afurasí náà ó fẹ́ fi owó ọ̀hún, ó fẹ́ fi ra ìbò lọ́wọ́ àwọn olùdìbò ni. Ẹ rántí pé àtúndì ìbò tí wọ́n ń pè ní by election ló wáyé lánàá ní àwọn apá ibì kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna tó fi síta, Mansur Hasan, ó jẹ́ kó di mímọ̀ wípé ilé ìtura kan ní ọwọ́ páńpẹ́ àwọn ọlọ́pàá ló ti ba arákùnrin tí wọ́n ń pè ní Pátìjì ọ̀hún ní ìgboro ìpínlẹ̀ Kaduna. Àtẹ̀jáde náà fi kún wípé afurasí náà ó ń gbìyànjú láti lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan kí wọ́n lè pín owó ọ̀hún fún àwọn olùdìbò, kí wọ́n ó sì ra ìbò lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe tẹ̀síwájú nínú àlàyé rẹ̀, ó ní àpapọ̀ owó tó kó lọ́wọ́ ló tó mílíọ̀nù 25 náírà ó tún lé ọwọ́ 9 belenja. Alukoro náà fi kún wípé Pátìjì ó ti jẹ́wọ́ Bẹ́ẹ̀ náà ni ó sì ti ń béèrè fún ìdáríjì. Bákan náà ni ọmọ sórí o ní ìpínlẹ̀ Ògùn nígbà tí àwọn òṣìṣẹ́ elétò ìdìbò méjì tí wọ́n wọ ṣáàgó àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá tó fi síta, SP Ọmọlọ́lá Odùtọ́lá, ó ṣàlàyé nínú àtẹ̀jáde náà wípé àtúndì ìbò èyí tó wáyé ní àná ọjọ́ Àbámẹ́ta, ó mà hó hẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mukẹ́ yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ní ìpínlẹ̀ Bauchi, àwọn àjọ elétò ìdìbò ni wọ́n mọ̀ ti fohùn lédè wípé òní ọjọ́ 17 oṣù kẹjọ, wọ́n ní ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2026 ní ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ wọ́n ní ni yóò wáyé ní ìpínlẹ̀ Bauchi o. Àwọn tí ó jẹ́ àwọn àjọ INEC ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti fohùn léde wípé ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2026 òun ni ètò ìdìbò sí àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Bauchi tí ó wáyé. Eléyìí ló wà nínú àtẹ̀jáde kan tó fi léde ní ọjọ́ Àbámẹ́ta nílùú Bauchi tí wọ́n buwọ́lù láti ọwọ́ àwọn tó jẹ́ ọ̀gá fún àwọn àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ náà, Isiyaku Adamu. Òun ni ó fọwọ́ sí ìwé ọ̀hún. Àwọn àjọ yìí ni wọ́n ṣàlàyé wípé àwọn fohùn léde ṣáájú kí ètò ìdìbò náà kí ó tó wáyé gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ìwé òfin ọdún 2022. Wọ́n ní àwọn fi ìpè ọ̀hún léde torí pé ìpè ọ̀hún gbọ́dọ̀ ti wà níta kó tó di pé wọ́n dìbò, ìyún ọdún kan sí ìgbà tí wọ́n bá di ìbò ọ̀hún o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ó sì sọ nínú àwọn àtẹ̀jáde ọ̀hún, ó ní gẹ́gẹ́ bí àwọn àjọ INEC wípé tí àwọn sì ti fi tó àwọn tí ó darí ètò ìdìbò ọ̀hún létí wípé ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2026 òun gan-an ni ètò ìdìbò ọ̀hún yóò wáyé ní ìpínlẹ̀ Bauchi o. Àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ọ̀hún bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ lórí ipò gómìnà Bala Muhammed. Wọ́n ní gómìnà yìí ó ń ṣe àpẹẹrẹ ìfarajì eléyìí tó sì ń tẹ̀lé òfin. Wọ́n ní fúndì èyí àwọn máa gbé fún bàbá. Wọ́n ní ìtorí ẹ̀ ní àwọn ṣe fi ohùn bọ̀hún náà léde o ní bó ṣe tọ́ àti bó ti yẹ, nítorí pé gómìnà náà máa ń bẹ lẹ́yìn àwọn. Àwọn àjọ yìí ni wọ́n wá rọ gbogbo àwọn olóṣèlú àti gbogbo àwọn ènìyàn. Wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ kí ìdàgbàsókè kó wà ṣáájú ètò ìdìbò ọdún 2026 o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún wípé wọ́n ti fi ohùn léde fún ètò ìdìbò ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ Bauchi wípé yóò wáyé ní ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2026. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ní ìgbẹ̀yìngbẹ́yìn, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ayéfẹ́lẹ́ ó padà sórí afẹ́fẹ́ lẹ́yìn ìjàmbá iná tó ṣẹlẹ̀ tó sì jó dúkìá olówó iyebíye. Yorùbá bọ̀, wọ́n ní bẹ́sìn bá dání àátúngùn ni. Báyìí gan ni ọ̀rọ̀ yìí ṣe rí o pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n ń pè ní Fresh FM, èyí tí iná ọmọ rárá tí ó ti ṣẹlẹ̀ níbi iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ náà. Yínká Ayéfẹ́lẹ́ ó ti padà sórí afẹ́fẹ́ báyìí lẹ́yìn ìjàmbá ní ọ̀hún. Ní ọ̀hún ló ṣẹ́yọ nílé rédíò náà ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ Ẹtì, tó sì jó àwọn irinṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá olówó iyebíye nílé rédíò ọ̀hún. Àmọ́ o, agbẹnusọ fún Yínká Ayéfẹ́lẹ́ ni ó ti ṣàlàyé lójú òpó ayélujára Instagram rẹ̀ wípé iléeṣẹ́ rédíò náà ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ padà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ fún iléeṣẹ́ rédíò náà gẹ́gẹ́ bó ṣe fi síta, ó ṣàlàyé wípé inú wa dùn láti kéde wípé iléeṣẹ́ rédíò Yínká Ayéfẹ́lẹ́ Fresh FM ó ti padà sórí afẹ́fẹ́ lẹ́yìn ìpèníjà iná tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ Ẹtì. À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ọ̀rẹ́ àti gbogbo ẹ̀yin olùfẹ́ wa pẹ̀lú gbogbo àwọn òṣìṣẹ́ elétò kápaná ní pàjáwìrì tó fi mọ́ gbogbo àwọn olólùfẹ́ wa wípé a dúpẹ́. Bẹ́ẹ̀ ni a gbé fún yín gan sàn án. Inú wa sì dùn láti sọ fún yín pé a ti padà sórí afẹ́fẹ́. Fún ìdí èyí, ọkàn wa kò káàárẹ̀, bẹ́ẹ̀ ni àrẹ̀wẹ̀sì lábẹ́ bó ṣe lè wù kó mọ. A ti padà sórí afẹ́fẹ́ ní ìwé ìròyìn Punch ló jábọ̀ rẹ̀. Ẹlẹ́mu kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú Ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Arewa tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn ọmọ ológun nìkan ò lè kojú àìsí ètò ààbò eléyìí tó gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ tó ń pera wọn ní Arewa Progressive Youth Forum ni wọ́n mọ̀ ti fohùn léde wípé àwọn ọmọ ológun nìkan ò lè gbógun ti àìsí ètò ààbò eléyìí tó wà ní àwọn apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Nínú àtẹ̀jáde kan tó buwọ́lù látọwọ́ ààrẹ wọn Malam Yusuf Adamu àti akọ̀wé Kabir Faskari, tí wọ́n ti sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí alága ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò àti ọgbọ́n àtinúdá fi léde nígbà kan, Shehu Buba, wọ́n ní wípé ó sọ wípé àwọn báńdíìtì yìí àti àwọn tó ń dúnkokò mọ́ ètò ààbò yìí, wọn ò lè lé wọn kúrò nìkan pẹ̀lú àwọn ọmọ ológun. Ó ní ọ̀rọ̀ tó mọ̀ sọ yìí, ọ̀rọ̀ gidi mà ní wípé àwọn ọmọ ológun nìkan ò lè kojú àwọn agbésùmọ̀mí àti àwọn tó ń dúnkokò mọ́ àlàáfíà omi orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, wọ́n ní àwọn gbóríyìn fún sẹ́nítọ̀ náà bí ó ṣe jẹ́ wípé ó jẹ́ adarí eléyìí tí ó bẹ̀rù, ó jẹ́ adarí eléyìí tó ní ìgboyà níbi ká sọ̀rọ̀ ọ̀rọ̀ àìsétò ààbò. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ o, àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà yìí nìkan wọn ò lè ṣe é, wọn ò lè ṣe é tán. Wọ́n ní ẹ wò ó, ṣé ní gbogbo àwọn nǹkan tá a nílò, àkọ́kọ́ ni wípé kí wọ́n gbé ìrónilágbára lórí ètò ọrọ̀ ajé kalẹ̀. Ó ní kí wọ́n bá àwọn agbègbè, kí wọ́n bá wọn ṣe ìbálàjà. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ọ̀hún, wọ́n ní gbogbo àlàáfíà lè padà nígbà tí òṣì bá parẹ́, tí ìbínú tán lẹ̀. Wọ́n ní tí ò sí wípé à ń bu epo sí àwọn wàhálà kan ládùúgbò. Àwọn àjọ yìí ni wọ́n mọ̀ tí gbóríyìn fún ipa eléyìí tí Bùbá ń kó o. Wọ́n ní ẹ wò ó, ń fi àwọn nǹkan gidi, ó sì mú àwọn àmúyẹ gidi jáde o, pàápàá jùlọ nípa pípẹ̀tù sí àwọn aáwọ̀ kan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn adaranjẹ̀. Wọ́n ní ṣẹ́rí eléyìí ti mú ọ̀pọ̀lọpọ̀ ọjà padà wá o, tó sì jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa fẹ́ràn ara wọn lágbègbè. Nígbà tí àwọn ọ̀dọ́ ọ̀hún sọ̀rọ̀, wọ́n ní ṣẹ́rí àwọn agbègbè kéékèèké yìí, a gbọ́dọ̀ tiẹ̀ kọ́kọ́ mú ètò ààbò padà síbẹ̀ náà. Ó ní eléyìí yóò jẹ́ kí àwọn agbègbè yìí kán lè wà ní àlàáfíà láìsí wàhálà kankan. Ohun tó máa rọ̀ ní ìlànà tó sì ìlànà tó jẹ́ pé ó lọ sàn án ni. Ó ní tí a bá lè mọ̀ wípé àlàáfíà, tá a bá lè pe àlàáfíà padà wá, ẹ rí i pé kò ní sí wípé à ń yìnbọn fúnra ẹni o, àbí kò sótìtọ́ o, àbí gbogbo ẹ̀rí mẹ́kànmọ̀kàn o. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì sọ̀rọ̀ lórí àwọn báńdíìtì. Wọ́n ní ẹ wò gbogbo kinní yìí kò mọ̀ tí ẹ̀ lè ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé àwọn ọmọ ológun nìkan kọ́ ló lè ṣe kinní tá à ń sọ yìí. Ó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwa gangan o. Wọ́n ní bí àlàáfíà bá ti lè wà, tí ò síjà láàrin agbègbè kan sí agbègbè kan o, wọ́n ní ẹ rí wípé àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà òun gan túbọ̀ fẹsẹ̀ múlẹ̀. Àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Arewa Youth Forum àwọn ló sọ̀rọ̀ múlẹ̀dẹ̀ nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Awuyewuye ó bẹ́ sílẹ̀ lórí bí wọ́n ṣe fi orúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́sìn ayò tó jẹ́ òǹgbà Victor Osimhen tí wọ́n fi sọ orúkọ mọ́sálásí kan. Àwọn mùsùlùmí wọ́n ní àbùkù ńlá ló jẹ́ fún àwọn. Awuyewuye bẹ́ sílẹ̀ lórí bí wọ́n ṣe fi orúkọ ẹlẹ́sìn ayò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ gbajúgbajà lágboeré bọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Galatasaray ní orílẹ̀-èdè Turkey, Victor Osimhen, ni wọ́n fi orúkọ rẹ̀ sọ orúkọ mọ́sálásí kan o. Láìpẹ́ yìí ni Osimhen padà sí Turkey láti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ fún ìgbáradì fún sáà bọ́ọ̀lù tuntun nínú ìdíje líìgì Turkey àti káàkiri ilẹ̀ Yúróòpù. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn eléré bọ́ọ̀lù náà bó ṣe fi síta, wọ́n ṣàlàyé wípé mọ́sálásí kan tí wọ́n ń pe orúkọ mọ́sálásí ọ̀hún ní Bullet ló wà lẹ́kùn orílẹ̀-èdè Turkey o, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa ń lọ ń kírun níbẹ̀. Ṣùgbọ́n ṣàdédé ni wọ́n bá rí kinní kan ní ojú òpó ayélujára tí ó ń ṣàfihàn wípé wọ́n ti pa orúkọ mọ́sálásí ọ̀hún dà sí orúkọ Victor Osimhen lórí áàpù ìyẹn Google Map. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà fi síta, wọ́n sọ wípé ọdún 2008 ni wọ́n ṣí mọ́sálásí ọ̀hún ní orílẹ̀-èdè Turkey. Ọ̀pọ̀ àwọn olùjọ́sìn ni wọ́n sì ti korò ojú sí orúkọ Mọ́sálásí ọ̀hún èyí tí wọ́n padà sí orúkọ Osimhen. Wọ́n wá ń ké sí àwọn alẹ́nulọ́rọ̀ wípé kí wọ́n bá wọn yájú sí ọ̀rọ̀ náà, nítorí pé Victor Osimhen kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì ni. Báwo ni wọ́n ṣe fi orúkọ kìrìsìtẹ́nì máa pe orúkọ mọ́sálásí? Wọ́n ní àwa ò fẹ́, àwa ò gbà, ẹ bá wa yájú sí. Ìwé ìròyìn Punch jù síta, ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn ilẹ̀ wa náà wọ́n ṣẹ̀rí gbé ẹlẹ́mu kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà o, níbi tí ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn èèyàn mọ̀ túyáyá, wọ́n túyáyá, wọ́n mọ̀ jáde láti lọ dìbò ní ìpínlẹ̀ Zamfara lánàá lánàá yìí o. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n mà ti sọ̀rọ̀ wípé ní àná ọjọ́ Àbámẹ́ta yìí wípé ó jẹ́ ohun ìwúrí bí ọ̀pọ̀lọpọ̀ olùdìbò ṣe jáde o láti lọ dìbò síbi ìbò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin eléyìí tó wáyé ní ìpínlẹ̀ náà ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda South Constituency.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ibẹ̀ ni wọ́n mọ̀ ti ń ṣe é lásìkò tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó jẹ́ pé ibẹ̀ gan ni wọ́n mú gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti ń dìbò ní Kasuwadaji. Wọ́n ní Yusuf Idris, ẹni tí í ṣe akọ̀wé, ló ṣàpèjúwe ìbò náà gẹ́gẹ́ bí eléyìí tó tayọ jùlọ o. Ó ní àwọn olùdìbò máa jáde, wọ́n jáde lógúnlógún, bẹ́ẹ̀ ni wọ́n jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n láti wá di ìbò ọ̀hún o. Nígbà tí Idris ń sọ̀rọ̀, ó ní ó ṣàpèjúwe ìbò ọ̀hún gẹ́gẹ́ bí ìbò alálàáfíà tó sì lọ ní ìrọwọ́rọsẹ̀. Ó ní látàárọ̀ tí àwọn ti wà ń bẹ̀ báyìí, níṣe ni àwọn máa ń fojú fílẹ̀ kiri o, pé gbogbo ẹ̀ báyìí àlàáfíà ló bá dé, tó sì gbóríyìn fún àwọn ẹlẹ́ṣọ́, àwọn tó jẹ́ àwọn tó ń rí sí ètò ìdìbò. Ó ní torí wípé àwọn náà tètè dé gbogbo àwọn bíi ibùdó ìbò látàárọ̀ o, wọ́n tètè dé pápápá, eléyìí tó mú òǹkálukú tó fi ń tẹ̀ sójú ẹ̀ lójú ẹsẹ̀, tó òǹkálukú sì ń lọlé rẹ̀ o. Nígbà tí agbẹnusọ fún àwọn ẹgbẹ́ òṣèlú APC tí ó máa sọ̀rọ̀, ó ní àwọn ẹlẹ́ṣọ́ aláàbò gan, àwọn gan máa tètè dé gbogbo bùdó ìbò, tó sì jẹ́ pé wọ́n tẹ̀lé òfin àti ìlànà eléyìí tó tẹ̀lé ibi ìdìbò. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ọ̀hún, wọ́n ní àwọn rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn wípé kí wọ́n wà ní àlàáfíà, tó sì jẹ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ wọn ò bà wọ́n lójú jẹ́ níbẹ̀ o títí tí ìbò ọ̀hún fi tán lánàá lánàá yìí. Bẹ́ẹ̀ ni Idris tó wá ń sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Zamfara àwọn gan gbé e fún o, torí pé àwọn eléṣọ́ aláàbò wọ́n pé wámwám síbi ètò ìdìbò lánàá ni, kò sí màgòmágó kankan o, kò sì sí jàgídíjàgan, ìrọwọ́ ìrọsẹ̀ ní ìbò ọ̀hún lọ ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó jáde wá láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ṣàlàyé nínú àtẹ̀jáde náà wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn olóṣèlú méjì kan pẹ̀lú òṣìṣẹ́ àjọ elétò ìdìbò lórí wípé wọ́n fẹ́ pín owó, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe màkàrúrù. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe fà á jáde, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti na ọwọ́ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People Democratic Party méjì tí wọ́n jẹ́ ọkùnrin kan àti obìnrin kan, tó fi mọ́ àwọn àjọ elétò ìdìbò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí ní ilé ìtura kan tí wọn ò fi orúkọ rẹ̀ léde ní Ìpẹ̀rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n sọ wípé òbítíbitì owó ni wọ́n kó lọ́wọ́ láti pín fún àwọn olùdìbò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi síta níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People Democratic Party pẹ̀lú òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ni àwọn ti fi páńpẹ́ ọba mú báyìí, ṣùgbọ́n wọn ò fi orúkọ ibi tí wọ́n ti mú wọn ọ̀hún, wọn ò fi léde. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ṣàlàyé wípé agbègbè tí wọ́n ti mú wọn yìí, bí wọ́n ṣe fi páńpẹ́ ọba mú wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ká wọn kalẹ̀, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Nínú fọ́nrán fídíò ọ̀hún tí wọ́n fi léde, àwọn òṣìṣẹ́ aláàbò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ gbó wọn lẹ́nu wò wípé kí lè rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi wà rú ọwọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, wọ́n ní wọ́n fi páńpẹ́ ọba mú wọn ní àná ọjọ́ Àbámẹ́ta ní agbègbè kan ní ilé ìtura kan tí wọn ò fi orúkọ rẹ̀ léde ní àdúgbò Ìpẹ̀rù Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Ìkánná ní ìpínlẹ̀ Ògùn.
Iléeṣẹ́ ọlọ́pàá wọn ti gbá wọn mọ́ gbàgà báyìí tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni Jẹ́mi náà ti fa ìròyìn yìí síta o, níbi tí ẹni tí í ṣe Bàgúdù tó mà ti sọ̀rọ̀. Ó ní ààrẹ ló jẹ́ wípé gbogbo àfojúsùn rẹ̀ ló dá lórí ojútùú sí àwọn ìṣòro orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ó ní kí ẹnikẹ́ni kó má ṣe bu ẹnu àtẹ́ lu ààrẹ. Mínísítà tó ń rí sí ètò ìṣúná àti ìlànà ètò ọrọ̀ ajé, Sẹ́nitọ́ Abubakar ti Atiku Bagudu, ló ti tẹnumọ́ àwọn àfojúsùn ojútùú eléyìí tí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ní lórí àwọn iṣẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí. Ó ní ààrẹ sì jẹ́ èèyàn kan tó jẹ́ wípé wọ́n fi ara wọn sílẹ̀ fún àwọn ọgbọ́n eléyìí tó bá ń wá àbí àwọn àlàkalẹ̀ eléyìí tẹ́ bá ní fún wọn o, láti lè jẹ́ kí ìjọba wọn kó tún ní ipa rere o. Bàgúdù, ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kebbi, ló sọ̀rọ̀ yìí wípé lábẹ́ ìrètí ọ̀tun eléyìí tí ààrẹ Tinubu gbé kalẹ̀, ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà ló mà ti lọ ju bó ti wà tẹ́lẹ̀ lọ. Ó ní ààrẹ sì rí i dájú wípé gbogbo àwọn nǹkan òun ló ń lọ bó ṣe yẹ kó lọ. Mínísítà náà ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àbámẹ́ta nílùú Àbújá ní àsìkò tó ń ṣe ìpàdé àwọn aládarí ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé aládarí àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ààrẹ Tinubu ló ti jẹ́ wípé oríṣiríṣi ìmọ̀ràn mà ní ààrẹ ń gbà ó lásìkò ìṣèjọba wọn yìí láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé wa kó túbọ̀ ṣe dáadáa sí ju bó ti wà lọ. Ó ní ẹ wò ó, tẹ bá wò ó náà, ẹ ti wò ó láti fi ìrọ̀wọ́ orí epo. Ó ní ààrẹ ṣe gbogbo eléyìí láti lè jẹ́ kí ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kó má dáa sí ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó ń sọ̀rọ̀ lórí ipò tí orílẹ̀-èdè wa Nàìjíríà wà yìí lọ́lọ́ báyìí. Bàgúdù ló sọ̀rọ̀, ó ní tẹ́ bá wo orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ẹ rí wípé ààrẹ wa bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè wa Nàìjíríà kó túbọ̀ múnádóko. Mínísítà náà ó ní ọ̀rọ̀ ìdánilójú kan tóun sọ fún gbogbo ẹ̀yin ènìyàn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ó lè má lè dáhùn gbogbo àwọn ìbéèrè wa lẹ́ẹ̀kan o, ṣùgbọ́n òun sọ fún yín wípé ẹ wò, ààrẹ náà mọ ohun tó tọ́, ààrẹ sì mọ ohun tó kàn, wípé lábẹ́ ìrètí ọ̀tun, ó ní ààrẹ mọ àwọn nǹkan tá a fẹ́ o, bẹ́ẹ̀ sì ni ààrẹ ń ṣe. Ẹ má rò pé bóyá ààrẹ kàn mú ìṣeré ni o, ààrẹ ò mú ìṣeré o. Ó nítorí pé gbogbo àwọn nǹkan tó bá yẹ òun náà ni ààrẹ náà ń gbìyànjú láti ṣe o. Ó ní ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo ò lè dán tán ní ẹ̀ẹ̀kan náà o, díẹ̀díẹ̀ àwọn ìlànà díẹ̀díẹ̀ ni ààrẹ ń lò. Ó ní ẹ wo ọdún 2 tí ààrẹ ti lò lóróyè báyìí, kẹ wò ó sì ti tẹ́lẹ̀. Ó ní ẹ̀yin náà rí i pé gbogbo nǹkan òun ló ti yàtọ̀. Ẹ wò ó, mínísítà náà sọ̀rọ̀ níbi ìwé ìròyìn ọ̀hún. Ìwé ìròyìn ọ̀hún kún torí tí n bá ní mọ tẹnulé lọ, ó ṣeé ṣe o kí n wọ́n parí ìròyìn yìí láàárọ̀ yìí. Ṣùgbọ́n torí àkókò abẹ́rẹ́kẹ́rẹ́ lè lẹ̀mí nǹkan láti bí ó wà. Ẹ wò ó, ẹ̀yin ará ilé, gbẹ̀yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bọ́ọ̀ bá parí ẹ̀ bí tákòókò bá ti tó ká mọ̀ rẹ̀ lé ni àbí. Lórí ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kà dákẹ́hùn tó ṣàlàyé wípé díẹ̀díẹ̀ ni bàbá ń dáhùn sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tí ó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Òtítọ́ náà mà ní ọ̀rọ̀ ọ̀hún, ṣebí díẹ̀díẹ̀ lọ́mọ kékeré ń dàgbà, tó bá dàgbà lónìí a sì tún dàgbà lọ́la o. Báyìí gan ni ọmọ sórí o. Nígbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá mú gègé tó fi bowó lu owó kan tó tó bílíọ̀nù 16 ó tún lé ọwọ́ 7 láti fi ṣe àtúnṣe afárá Mọ́kúá èyí tó bàjẹ́ láìpẹ́ yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti buwọ́ lu owó kan o tí iye rẹ̀ tó bílíọ̀nù 16 náírà ó tún lé ọwọ́ 7 wípé kí wọ́n fi ṣe àtúnṣe afárá Mọ́kúá èyí tó bàjẹ́ ní ìpínlẹ̀ Niger. Tí ẹ̀ bá gbàgbé, òbítíbitì òjò àrọ̀rọ̀dá òun ni ó ba afẹ́fẹ́ ló ba afárá ọ̀hún jẹ́ ní inú oṣù karùn-ún, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ìwé ìròyìn The Nation tó fi síta o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí mínísítà tó ń rí sí ìkànsíra ẹni àti àtònú Mohammed Idris, òun ni ó fi ohùn yìí léde ní ìlú Abakaliki lánàá òde yìí nígbà tí ó kọ̀wọ́rìn láti ṣàbẹ̀wò sí oríṣiríṣi àwọn agbègbè náà Àti láti ní ìfarakínra pẹ̀lú àwọn ènìyàn àti láti rin ìrìn yíká wípé níbo ni iṣẹ́ kù sí àti kíni ṣíṣe o. Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ yìí jáde ní ìlú Àbákáleke wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti buwọ́lu iye owó tí mo kà sókè yìí, ìyẹn bílíọ̀nù 16 náírà ó tún lé ọwọ́ 7 láti fi ṣe àtúnṣe sí afárá Mọ́kúá tó bàjẹ́ ọ̀hún. Ọ̀rọ̀ náà ni wọ́n tì síta nínú àtẹ̀jáde tí ẹni tó ń darí ìròyìn fún mínísítà náà tó fi síta, ìyẹn ọ̀gbẹ́ni Rabiu Ibrahim. Òun ló jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ ti buwọ́lù kíní ọ̀hún yóò sì gbéra sọ lẹ́yìn ọ̀sọ́kà ní kíákíá. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation yìí náà lèmi náà ti mú ìròyìn eléyìí o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba àpapọ̀ òun ni wọ́n máa ń dúnkokò mọ́ pásítọ̀ kan o, eléyìí tó jẹ́ wípé níṣe ló na àwọn ọmọ kéékèèké ní ilé ìjọsìn rẹ̀. Ìjọba àpapọ̀ ni wọ́n máa ti sọ̀rọ̀ sí pásítọ̀ ilé ìjọsìn kan ní ìlú Port Harcourt, eléyìí tó jẹ́ wípé òun àti àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ kan ni wọ́n ń dúnkokò mọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n ń nà wọ́n látàrí wípé wọ́n ń lé àwọn ẹ̀mí burúkú jáde nínú wọn o. Pásítọ̀ Ifediora Joseph tinú ìjọ Our Lord Victory Covenant Mission Church, Eneka, ni ó mà ti jẹ́ wípé ó mà gbé ìpàdé ọlọ́jọ́ 3 kalẹ̀ o, tó sì sọ wípé ẹ̀mí mímọ́ ló darí òun láti ṣe ìpàdé ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ wípé ọkùnrin ọ̀hún, ẹni ọdún 41 tí ó jẹ́ pásítọ̀ yìí, òun ló jẹ́ wípé níbi ètò ọ̀hún ló bá mú àwọn ọmọ kéékèèké tó sì ń tu ẹgba sí wọn lára o, wípé kí àwọn ẹ̀mí burúkú inú ayé wọn kí wọ́n jáde o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún tí wọ́n buwọ́lù látọwọ́ ọ̀gbẹ́ni Jonathan Eze, tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú aráàlú sí iléeṣẹ́ àwọn obìnrin o àti àwọn tó ń rí sí ìgbáyégbádùn gbogbo ènìyàn, Hajiya Iman Sulaiman Ibrahim, ó ṣàpèjúwe ìwà bẹ́ẹ̀ bí ìwà burúkú, ìwà ọ̀daràn. Wọn ni ó sì tako òfin àwọn ọmọ kéékèèké nínú ìwé òfin o, tó sì sọ wípé wọ́n ti gba àwọn ọmọdé ọ̀hún lọ́wọ́ wọn, wọ́n sì ti kó àwọn ọmọ ọ̀hún sí abẹ́ ààbò ní ìlànà pẹ̀lú òfin. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti sọ o wípé kò bá jẹ́ àjèjì tàbí olórí ìlú tàbí àwọn òbí tàbí ọlọ́kanòjọ̀kan ènìyàn kan, wọ́n ní wọn ò ní ẹ̀tọ́ láti máa na èèyàn nínàkúnà àbí láti máa ṣe ohun tí ò tọ́ pẹ̀lú àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni àwọn tí ó rí sí ọ̀rọ̀ àwọn ọmọ yìí ni wọ́n bá ti rọ gbogbo àwọn aráàlú, wọ́n ní ẹ wò ó, níbikíbi tí ẹ bá ti rí i wípé wọ́n ń hu àwọn ìwà tí ò dáa, wọ́n ń ṣe àwọn ìwà burúkú ládùúgbò, wọ́n ní ẹ wò ó, ẹ fi wọ́n ṣọwọ́ sí wa o. Ẹ̀yin ẹ kàn fi tó wa létí wípé bẹ́ẹ̀ bá ti rí nǹkan, ẹ sọ nǹkan jáde. If you see something, you say something. Ó ní níbẹ̀ náà la sì gbé ìgbésẹ̀ lé e lórí. Mínísítà náà ló wá ti ń rọ àwọn ènìyàn, wọ́n ní wọ́n bá ti kẹ́fín irú nǹkan bẹ́ẹ̀ kí wọ́n fi ṣọwọ́ sí àwọn àjọ fún iléeṣẹ́ ọlọ́pàá àbí àwọn àjọ NAPTIP. Wọ́n ní àwọn eléyìí ni wọ́n yanjú àwọn ọ̀rọ̀ mú wípé ọ̀rọ̀ ọ̀hún báyìí ni wọ́n ti ṣiṣẹ́ lé lórí lọ báyìí pé Nàìjíríà ò ní sinmi o títí tí àwọn ọmọ wa yìí tí wọ́n fi dàgbà, tí ìran wọn fi wá sí ìmúṣẹ, táwọn ọmọ yìí náà tí wọ́n sì fi lọ sí iwájú o. Wọ́n ní torí pé ẹ̀mí gbogbo wa yìí ọwọ́ Ọlọ́run ló wà, bẹ́ẹ̀ sì ni ọwọ́ ìjọba ni pé ó yẹ kí ìjọba kí wọ́n máa dáàbò bo ọjọ́ iwájú wa ni o, àwọn ọmọ wa yìí. Gẹ́gẹ́ bí mínísítà náà bó ṣe fohùn léde. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó jẹ́ ayédèrú dókítà tó ń tọ́jú ojú, ó sì kó oríṣiríṣi àwọn nǹkan kalẹ̀ ló bá ń kàn sí wọn lójú o, wọ́n bá fi páńpẹ́ ọba mú un. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gabriel Gideon, wípé ó ń fi àwọn oríṣiríṣi nǹkan tí kò tọ́ àti ó ń pera rẹ̀ ní dókítà tó ń tọ́jú ojú, tó sì kó àwọn ènìyàn tí wọ́n tó 100 níye tó ń tọ́jú wọn sí àwọn àyè kan. Gẹ́gẹ́ bí agbẹnusọ tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, DSP Stephen John, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ ní ọjọ́ Ẹtì wípé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gabriel Gideon ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí, nítorí wípé ó kó àwọn ènìyàn jọ Tó sì ń pe ara rẹ̀ ní dókítà tó ń tọ́jú ojú ní ìjọba ìbílẹ̀ Itu ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi léde, wọ́n sọ wípé àwọn nǹkan tó kójọ ní òróró ólífì, júìsì àti omi ló pa papọ̀ tí ó sì ń fi ń ṣe ìtọ́jú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àtẹ̀jáde náà ló kà jáde báyìí wípé arákùnrin kan tó jẹ́ ayédèrú dókítà olójú tí ó sì ń pe ara rẹ̀ tó ń ṣe yànga wípé òun ń tọ́jú ojú àwọn ènìyàn ni wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí o, pẹ̀lú àwọn nǹkan tí ó ń lò èyí tí kò gba ìwé gba òǹtẹ̀ ìjọba. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gba arákùnrin ọ̀hún mọ́ gbàgà báyìí tí wọ́n sì ti ń fi ọ̀rọ̀ gbó lọ́fun pọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn àjọ INEC ti sọ wípé ètò ààbò eléyìí tó múnádóko yóò wà lórí àwọn ètò ìdìbò eléyìí tí yóò máa wáyé o. Àwọn àjọ INEC tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn ní wọ́n mà ti sọ̀rọ̀ wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò yóò mú ẹnikẹ́ni eléyìí tó bá jẹ́ pé ó lọ́wọ́ nínú títà àbí ríra ìbò àbí bóyá wó lọ́wọ́ nínú màgòmágó ìbò níbi ìbò eléyìí tó wáyé ní àná o. Àwọn elétò ìdìbò yìí ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún fún àwọn iléeṣẹ́ oníròyìn tí lákòókò tí ìbò kan lọ ní agbègbè Rẹ́mọ. Níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún wípé ṣe rí gbogbo àwọn ènìyàn tó bá lọ́wọ́ níbi à ń ra ìbò àbí à ń ta ìbò, wọ́n ní gbogbo wọn báyìí ni wọ́n padà fojú ba ilé ẹjọ́ o lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn, Sásèyí Fèyíjìmí, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ ní ọjọ́ Àbámẹ́ta ní ìlú Ṣàgámù nígbà tí àwọn kan ń lọ́wọ́ nínú ríra ìbò àti títa ìbò. Ó ní eléyìí fà á eléyìí, ó ní eléyìí gan ni ó mú kí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kí wọ́n sì ṣiṣẹ́ wọn déédéé, tó yẹ pé ẹnikẹ́ni tí ọwọ́ bá bà báyìí yóò sì fi ojú kàtà òfin o. Òun ni àwọn àjọ INEC òun sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan eléyìí tí ó ń dàròyìn lójú òpó ayélujára níbẹ̀ tí wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ààbò kan o, wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ìdìbò kan ló jẹ́ pé tí wọ́n jẹ́ àwọn aláìṣòtítọ́ ni wọ́n ní wọ́n rí àwọn owó kan lọ́wọ́ wọn o, níbi tó ti jẹ́ wípé àwọn kan ń gbèrò láti yí ìbò níbi ìbò eléyìí tó wáyé ní Rẹ́mọ. Níbẹ̀ ni àwọn àjọ ọ̀hún ti sọ̀rọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti wà lórí ọ̀rọ̀ ọ̀hún, wípé ẹni tí kinní ọ̀hún bá sì yí mọ́ lórí o, wọ́n ní ohun tí ojú rẹ̀ bá ti rí báyìí òun náà ni yóò máa bá lọ o. Bẹ́ẹ̀ ni àwọn àjọ INEC ọ̀hún sọ wípé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n ṣe ohun tó tọ́ báyìí. Wọ́n ní àwọn ti fi ọwọ́ sí o kí wọ́n máa bá iṣẹ́ wọn lọ. Wọ́n ní gbogbo àwọn èèyàn kéèyàn, anybody tó bá lọ́wọ́ níbi à ń ra ìbò àbí à ń ta ìbò níbi ìbò tó wáyé ní àná yìí, wọ́n ní ẹ kó gbogbo wọn o kí wọ́n lọ wí tẹnu wọn ní ilé ẹjọ́. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti fi ohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó jí ọkọ̀ mẹ́rin gbé. Kódà ó tún wa ọkọ̀ tírélà tí wọ́n máa fi ń kó sìmẹ́ǹtì ń ó wà á lọ tèfètèfè. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa ni wọ́n ti fi ohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú kọlọ̀rọ̀ sí àdúgbò kan tó jí ọkọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ gbé, tó sì ti wà á lọ sí àwọn kọ̀rọ̀kọ́ńdò orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ọ̀hún ni wọ́n ti ṣàlàyé gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ọ̀gá awakọ̀ náà ló mú ẹjọ́ wá sí àgọ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá bó ṣe wí, SP Josephine Adeh, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀kàmẹ̀hẹ̀, òun ni ó mú ẹjọ́ wá sí àgọ́ ọlọ́pàá tó sì ṣàlàyé wípé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Nuhu, òun ni ó jẹ́ awakọ̀ òun tí ó sì wa ọkọ̀ tírélà èyí tó ní nọ́mbà ìdánimọ̀ GWA 40XC tí ó kó sìmẹ́ǹtì tí ó kún un dẹnu tó sì wà á lọ tí òun ò rè mọ́ o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún ṣàlàyé wípé arákùnrin ọ̀hún ó yọ àwọn nǹkan tí wọ́n fi lè dá ọkọ̀ mọ̀ mẹ́ta, ó yọ ọ́ kúrò nínú ọkọ̀ tí ó wà sálọ yìí. Àwọn nǹkan tí wọ́n fi lè tọpinpin ọkọ̀ mẹ́ta, ṣùgbọ́n ọkọ̀ mẹ́rin ni wọ́n sọ wípé ó jí gbé sálọ, ṣùgbọ́n ó gbàgbé wípé Ọkọ̀ kẹrin òun náà ní nǹkan tí wọ́n fi lè dá, tí wọ́n fi lè tọpinpin ọkọ̀ mọ̀ ni àwọn ọlọ́pàá ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Nínú iṣẹ́ ìwádìí wọn ni wọ́n ti tọpinpin ọkọ̀ kẹrin èyí tí kò yọ nǹkan tí wọ́n fi lè tọpinpin ọkọ̀ náà, tí kò yọ kúrò nínú rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n fi páńpẹ́ ọba mú un, ó sì ti ń wò kánbókánbó bí òkété inú ayanran báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹlẹ́mú kẹyẹ́ ò níbẹ̀.
Jẹ́mi náà mú ìròyìn eléyìí níbi inú látinú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí àbájáde èsì ìbò eléyìí tó wáyé ní ìlú Ìbàdàn lánàá. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí o níbi ìbò eléyìí tó jáde lánàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde wípé Oyèkúnlé ló jáwé olúborí níbi ìbò Ìbàdàn North Federal Constituency àtúndì ìbò ọ̀hún eléyìí tó wáyé o.
Ó di INEC pátá.
Àwọn tí ó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí í ṣe Fọlájìmí Oyèkúnlé tí ó jẹ́ olùjáde dupò láti inú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti mú gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ìbò Ìbàdàn North Federal Constituency eléyìí tó wáyé káàkiri àwọn wọ́ọ̀dù 12 ní ọjọ́ Àbámẹ́ta, nígbà tí ẹni tó lọ darí ètò ìdìbò ọ̀hún tí ó wálé padà yún ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Olúwadáre láti ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Ìbàdàn ló ti sọ̀rọ̀ ọ̀hún léde wípé ẹ wò ó, ètò ìdìbò ọ̀hún tó wáyé ní Ìkọ́làbà High School nílùú Ìbàdàn ni ó ti dé o, tó sì ní Oyèkúnlé ló jáwé olúborí o. Ó ní ìbò tó tó 18,404. Ó ní ẹni tí ó jẹ́ olùjáde dupò nínú ẹgbẹ́ òṣèlú APC, Adéwálé Ọlátúnjí tí gbogbo ènìyàn mọ̀ sí Murphy, wọ́n ní ààyè tó fi jù ú lọ òun ni ó tó 8,312 votes. Nígbà tí Olúwadáre tí ó ń sọ̀rọ̀, ó ní Fẹ́mi Akin Àlàmú eléyìí tó wá láti inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, òun ní ìbò 88 péré. Wọ́n ní Ọlábísí Ọlájùmọ̀kẹ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance, òun ní ìbò 40 péré o. Wọ́n ní ìkan láti inú ẹgbẹ́ Zenith Labour Party, Ahmed Badmus, òun ní ìbò 18. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní èmi o, ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Olúwadáre ni mo tí mo jẹ́ ẹni tí ó lọ ṣojú ètò ìdìbò níbẹ̀ yẹn. Ó ní ńgbà mo dé báyìí, mo rí wípé ẹni tí ó jáwé olúborí òun náà ni Fọlájìmí Oyèkúnlé tó wá láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní nítorí èyí lòun fi ń sọ fún yín pé Oyèkúnlé òun ni ó jáwé olúborí níbi ìbò ọ̀hún. Wọ́n ní amòfin tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ òun ni wọ́n pè ní Musiliu Akínrẹ̀mí tí gbogbo ènìyàn mọ̀ sí Jagaban, wípé lẹ́yìn ìpapòdà rẹ̀ ní ààyè ọ̀hún ti ṣòfò kó tó di pé wọ́n ṣe àtúndì ìbò ọ̀hún ní àná alánà yìí, tí wọ́n sì sọ wípé ṣẹ́rí pé ẹgbẹ́ òṣèlú PDP ti gba ìjọba ní ipò ọ̀hún báyìí láti ọdún 2011 ni ó ti wáyé gbẹ̀yìn kó tó di pé ó tún wá padà jámọ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ ní ìpínlẹ̀ Ìbàdàn yìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kí n mú eléyìí wá ní belenja o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kẹ́bí ni wọ́n tàkúrú gan pẹ̀lú àwọn ajínigbé kínní ọ̀hún, ó sì di wípé wọ́n ń ṣeré ọwọ́. Lẹ́yìn ìgbà tí èéfín rẹ̀ rọlẹ̀ ni wọ́n bá dòòlà àwọn tí wọ́n jí gbé méjì níye. Ìwé ìròyìn Punch ni ó jù síta. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kẹ́bí ni wọ́n ti fi hàn léde wípé àwọn ti ṣiṣẹ́ ọ̀hún, Ọlọ́run sì fún àwọn ṣe nígbà tí àwọn jọ kẹsẹ̀ kankan náà bọ́nú ṣòkòtò pẹ̀lú àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sí ẹrù àwọn ọmọ ènìyàn. Kọ́lọ́run má jẹ́ ká ṣe alábàápàdé wọn o. Nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi síta, wọ́n sọ yìí pé wọ́n jí àwọn ènìyàn ọ̀hún gbé níbi tí wọ́n ti ń kó ẹran wọn jẹ, ṣùgbọ́n nígbà tí wọ́n fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí ni àwọn ọlọ́pàá ni wọ́n ta mọ́ra, ni wọ́n ta dì láti ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n sì ń lọ tí wọ́n ń bọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá tó fi síta, Nafiu Abubakar, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ìgbàsílẹ̀ àwọn tí wọ́n jí gbé yìí òun ló wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí ní nǹkan bíi aago 3 ó kọjá ìṣẹ́jú 5 ọ̀sán, nígbà tí àwọn kẹfìn àwọn ajínigbé yìí ní ìró ìbọn ń dún lákọlákọ kó tó di pé Ọlọ́run fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ṣe tí wọ́n sì gba àwọn ẹni náà kalẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, ó sì jẹ́ ìròyìn eléyìí tí ó dùn mọ́ni nínú, níbi tí ọkùnrin kan ní ìpínlẹ̀ Borno tó ti gé nǹkan ọmọkùnrin rẹ̀ o, látàrí wípé ó sọ wípé ìyàwó ilé òun ò padà wálé o. Ọkùnrin kan ẹni 50 ọdún ní tí wọ́n porúkọ rẹ̀ ní Mudu Isa Ní ìjọba ìbílẹ̀ Hausari Ward ní Bama ní ìpínlẹ̀ Borno ni ó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ bíi ìgbà mẹ́ta ló mọ̀ ti gúnra rẹ̀ ní ikùn látàrí wípé ó ní ìyàwó òun ò padà wálé o. Wọ́n ní ń gbò padà yá ló bá gé nǹkan ọmọkùnrin rẹ̀ nígbà tí ìgbéyàwó rẹ̀ tí ò ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí àwọn tí ó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ará agbègbè náà sínú ìbẹ̀rù ni wọ́n fi léde ní ọjọ́ Àbámẹ́ta láti ọwọ́ akọ́ṣẹ́mọṣẹ́ kan tó tún jẹ́ èèyàn tó máa ń yànnàná ètò ààbò, Sàṣàzọ́là Makama, tí ó fi sójú òpó ayélujára X rẹ̀. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ wípé Isa yìí ni ó jẹ́ wípé torí pé ìyàwó rẹ̀ Bayansi Mọ́dù ó kọ̀ láti padà wá ilé, wọ́n ní ó wá wò pé bí òun ò bá lè ní Bayanze, ó ní kóun kúkú gé nǹkan ọmọkùnrin òun kúrò. Gẹ́gẹ́ bí àwọn alábàágbé rẹ̀ ṣe fi léde, wọ́n ní ṣùgbọ́n wọ́n sáré gbé Isa lọ sí ilé ìwòsàn ìjọba tí ó wà ní Bama. Wọ́n ní nígbà tí dókítà tí yóò mọ̀ gbé tí ó ṣe àwọn àyẹ̀wò, wọ́n ní ẹ wò ó, àwọn nǹkan mọ̀ ti bàjẹ́ lára ọkùnrin yìí torí àwọn nǹkan tí ó ti ṣe sí ara rẹ̀ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ṣe wọ́n bá ní à wọ́n ṣiṣẹ́ abẹ láti dá nǹkan ọmọkùnrin rẹ̀ padà o. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àdúgbò sínú ìlà ìlò tí ó ń kálukú sì ń sọ̀rọ̀, tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Wọ́n ní ọ̀rọ̀ Isa yìí ló mọ̀ tí dá nǹkan lẹ̀ wípé nítorí ìgbéyàwó rẹ̀ tí ò ṣe déédé pẹ̀lú òun àtìyàwó rẹ̀ ló bá wò pé kóun kúkú ṣe nǹkan tí ò tọ́ sí ara òun. Kọ́lọ́hún bá kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Káfílẹ̀ yìí káfi ṣe ní olúfimọ́ àbí bò ni ó kù àbọ̀ fẹ́ mọ kà á sí.
Ẹ yá gbé súnmọ́ àwọn aráalé.
Tó ká gbé súnmọ́ àwọn aráalé báyìí, kọ́lọ́run gbà wá ní orílẹ̀-èdè yìí, káwa náà ká sì má sínú bí, ká má sínú bí, ká sóhun gbogbo pẹ̀lú pẹ̀lẹ́kùtù, nítorí pé igbá pẹ̀lẹ́ kì í fọ́, awó pẹ̀lẹ́ kì í fàyà. 070477064 àti sí ojú òpó ọ̀hún kalẹ̀ báyìí. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí i. Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀. 070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Abẹ́rẹ́ kiri.
Ẹ káàárọ̀ sà.
Àpẹ̀pẹ̀ àti ìtura Oríyọmí ló sọ̀rọ̀ láti orílẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ káwọn bandits tí wọ́n mú yẹn lèmi fẹ́ dá sí o. Káwọn ìjọba kan dàgbọ́n má fi ilẹ̀ o. Wọ́n dẹ̀ bá ṣiṣẹ́ lórí àwọn tó kù kan bá mú wọn. Àtọ̀rọ̀ táwọn ọ̀dọ́ àrèwá sọ pé àwọn sójà nìkan ò lè ṣe kò ń kárí wọn. Kíjọba àpapọ̀ kan dàgbọ́n bá ṣe àwọn ọdẹ ìbílẹ̀ náà fún wọn dáadáa. Tí ọ̀dọ̀ wa ń bí náà ni wọ́n wà o. Àbánu pàdé Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ láti pẹ́ láti jẹ́ nílé iṣẹ́ yín o. Ọ̀gá yín ò ní dọmọṣẹ́, ọmọṣẹ́ yín ní ó padà dọ̀gá.
Àmín, ẹ ṣé o.
Ọlá haúlá wàlá kúwàtà. Láàbìlà
Ẹ ṣé o, bọ̀dọ̀ Oríyọmí. 070477064, 070477064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa ń bí láti bá wa dá sí i. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀, Abdulrasheed.
Yes sir, yes ma. Ẹ káàárọ̀ sir.
Yes.
Akọ̀rọ̀ lùsà, àní dààmú lágbára Ọlọ́run, ilé sẹ́yìn oníbàjẹ́ òní ní bàjẹ́ ń bẹ́ o.
Àmín.
Iwájú iwájú ọ̀pẹ́ mi ti máa rí.
Àmín.
A kí ààrẹ lórí ìbọ́wọ́lù owó tí wọ́n buwọ́lù láti pé kí wọ́n fi ṣe àwọn afárá tó já. So àwa rọ ààrẹ kí wọ́n dákun torí Ọlọ́run, owó yẹn owó ńláńlá ni o. Wọ́n gbé bí wọ́n ṣe tá yẹn kí wọ́n tọ̀, kí wọ́n ṣe iṣẹ́ yẹn lọ́jọ́ pé iṣẹ́ tó yẹ pé wọ́n máa tọ́jọ́ ni o. Kí èsì pé tí wọ́n kẹ́ irun nǹkan síbẹ̀ ní wúrúwúrú àdọ̀rọ̀ àwọn tó bá yẹ pé wọ́n gba iṣẹ́ yẹn náà ni wọ́n gbé fún, wọ́n bẹ̀rẹ̀ Ọlọ́run nǹkan tí wọ́n bá máa ṣe. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró wa lórí àwọn tí wọ́n tún fúnra wọn ní owó bákan bákan náà tí àwọn náà tún fẹ́ jàǹbá níbi ìbò tí wọ́n tún dì lọ. Kálukú kó àṣepamọ́ ẹ tí ò bá da kò da náà ni. Ẹ kí kálukú kọ́kọ́ tákọ́ àgbájúmọ̀ rẹ̀. Kálukú náà sábà bó ń ṣe wà fún ẹni tí ò da tẹ́fẹ́ gbé sórí ìpín tipátipá, wàhálà nínú padà dálẹ̀. Tó wà rẹ̀ kí àwọn agbófinró lórí àwọn tí wọ́n tún mú náà táwọn láwọn jẹ́ mùsùlùmí. Mùsùlùmí ẹ̀ pa ẹ̀ ń pa púpa gbogbo èyí tí wọ́n ń ṣe ìdánìkan bá ló wọn ba Ìsìlámù jẹ́ náà kẹta rẹ̀ jẹ́ lásán náà ni. Kúlẹ̀ lẹ́yìn kí kálukú wa kárẹ́tì bí aṣọ jẹ́ bí la jẹ́ o. Táwọn ṣe nǹkan tó tó àti ètò yẹ.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọ̀rọ̀ lọ á kí n kúṣẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé Abdulrasheed Agenda láti ìlú Ṣakí. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí láti bá wa pẹ̀kẹ́lù. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí ojú òpó ayélujára bákan náà. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Bọ́lágadé látòkè wọ̀.
Yes sir.
À ń gbọ́ yín sà.
Pásítọ̀ tí ń àwọn ọmọ láti lẹ́yìn èṣù jáde.
Kíjọba fóun náà lẹ́gba káfílé ẹ̀mí èṣù tí ní tó ní kó máa ná ọmọ lẹ́gba, nítorí Jésù ọ̀nà àwọn èèyàn lẹ́gba kó tó ṣèdáǹdè, kóun náà mọ̀ bí tí rí o.
Ó ti dà, ọ̀dà ẹjọ́ tí yìí dà ọ̀dà pọ̀, àbí kí wọ́n fún un náà gbà.
Àwọn náà wọ́n sọ opinion wọn ni.
Kí wọ́n fún un lẹ́gbàá ń bàdí.
Kóun náà lè fi ilẹ̀.
Àbí o, ó ti dà. Àkànní ọmọ Àlàbí wọ́n ń ké wa lójú òpó ayélujára, bẹ́ẹ̀ ni Arówódòyè Gafar àwọn náà ń ké wa. Alhaji Akíntúndé Sulaiman wọ́n ní àwọn ń ké wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀. Hello. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 070477064. Hello. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí, 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes.
A kú ọjọ́ ìsinmi, ìsinmi aláyọ̀ ni ó jẹ́ fún wa o.
Àmín o, ìyá àbíjì.
Ìyá àbèjì olókèdè láti lọ́ra.
Ẹ káàárọ̀ o, tó jọ́ mẹ́ta.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ ọkùnrin tẹ́ ẹ kàkẹ́ ẹ̀hún. Ṣé tí ògùn orí fífẹ́, ṣé orí bẹ́ẹ̀ ni ògùn orí fífọ́ ni? Tí ẹlòmíì bá ti wá níṣòro lágbọ̀n kan àbí lágbọ̀n míì, èyí tó fi yẹ kó ké pọ̀ lọ́hùn, kọ́lọ́hún ó ṣe nǹkan míì fún ẹ wà lọ́mọ sínú ró. Ṣé tó bá kú ebó kú fún ara rẹ̀ ni ọwọ́ àtàwọn òbí tí ó tó sá tí ó tó kó bá ẹja máa rọra sínú bí o, inú burúkú ò ní bí wa o.
Àmín.
Ẹ ṣé o. 070477064. Latifa Àtàjọrò Alákàṣà yéèdè lójú òpó ayélujára. Ẹ ṣé o tí ẹ̀ ń wò wá. 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ní iṣẹ́ sípẹ̀ bàjẹ́ o.
Àmín o.
Adékọ́lá Mọ̀rú láti ṣẹ́yìn.
Láti ìlú Ṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Nípa election tí wọ́n ṣe ní ìsàlẹ̀, wọ́n ti dìbò, ìbò ti lọ, ẹni ó wọlé sì ti wọlé, ẹni tí ò wọlé ó wọ yàrá rẹ̀ lọ. Àmọ́ ẹni tí ò bá tẹ́ lọ́rùn, dípò wọn máa fi dàlúrú yẹn, kó ń tọ̀ ń kọ́ gbadé ẹjọ́ lọ. Àmọ́ sì tún fẹ́ ké sí àwọn ọ̀dọ́, ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ nǹkan tá à ń ṣe pẹ̀lú àwọn tá à ń tẹ̀lé fún olùdìbò. Torí gbogbo àwọn tí wọ́n jáde tí wọ́n fẹ́ tí wọ́n díje yìí, ọmọ wọn ò sí bí a máa dàlúrú, a máa ti gbá. Ẹ̀yin tí wọ́n ń kó irinṣẹ́ tí ọ̀dà lé lọ́wọ́, ẹ̀yin náà máa kọ́ ẹni tí ọjọ́ ọ̀la, ẹ fókọ̀sì ọjọ́ ọ̀la pé àwọn tí ń tẹ̀lé yìí, kémi ní òfin lè rí nǹkan gbà tọ́jú ọ̀la mi ò fi da fún rere ní ẹ̀ní kẹ́ ẹ máa mú lánìyẹn, ẹ má mú pé ẹ máa lọ́ọ́ dàbí kẹrú, torí ẹni wọ́n bá forí rẹ̀ fágbọn ẹni ò ní bá wọn dúró jẹ́ ń bẹ́ o. Adékọ́lá Mọ̀rúfù láti ṣe àti àwọn tó wọlé o nípìnlẹ̀ Ọ̀yọ́ o.
Ẹ ṣé o. 070477064. Azeez Salaudeen àwọn náà wọ́n ń ké wa láàárọ̀ yìí. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Yes sir, Saheed Ọ̀sẹ̀ àwọn láti sẹ́yìn.
Láti ìlú Ṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Yes sir, sẹ́rí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n mú ní Rẹ́mọ lógùn State, òṣìṣẹ́ INEC àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣẹ̀ṣẹ̀ rí òun òṣìṣẹ́ INEC yẹn ló tẹ̀ ọkọ́ dùn mí fún jù pé wọ́n tó ń ṣe lábẹ́ ìjọba àpapọ̀. Tó wá jẹ́ kéèké àwọn kan wá rà ẹ́ pẹ̀lú owó péréte láti fi bá 35 years jẹun tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó wà ní láti ọdún 11 mílíọ̀nù tó ti kíra yunifásitì tí wọ́n ń wá tí wọ́n ò rí. Ọwọ́ á jẹ́ kí àwọn kan fi owó kékeré kan fi ra àwọn PDP, kan fi owó kan fi rà láti ja ìbò. Ẹ rí i pé láti máa fi owó ra kọ́nsẹ̀sì àwọn èèyàn fún ìdìbò gan, òṣèlú àwọn ara wa gan ń dúnkokò mọ́. Ṣùgbọ́n pẹ̀lú bí olé ọlọ́pàá ti mú àtàwọn PDP àti òṣìṣẹ́ INEC kí wọ́n fojú wọn ba lé ẹjọ́, kí wọ́n lè ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ fún àwọn igun méjèèjì. Tẹwárẹ́ tí wọ́n declare ní Ọ̀yọ́ ṣèṣe pé wọlé tó akí wọn pé wọ́n kú oríire, ilé ìpínlẹ̀ Ọ̀yọ́ máa tẹ̀síwájú o. Kí wọ́n bẹ̀rẹ̀ níbi tí Jagaban tó fìdí ẹ̀ palẹ̀ sí. Ọlọ́run ó jẹ́ ọ̀dà. Ṣàìdí ọ̀sẹ̀ àwọn láti sẹ́yìn.
Ẹ ṣé o. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes.
Àpò ìsinmi ni o.
Àdúpẹ́ sà.
Ni wọ́n sọ pé o.
Àmín.
Ọkọ̀ yóò ló ń pè látàrí tó rò.
Yes.
So àpò ètò. So mo kẹ̀ rọ ẹni tó wọlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. So
Kọ́dọ̀kùn iṣẹ́ tí wọ́n rán òun ní kọ́ lọ jẹ́, kọ́ má jẹ́ fìdí ẹ́, ó sì má jẹ́ am support. Lágbára Ọlọ́run, Ọlọ́run ojú oru rẹ̀ kọ́sọ̀ rẹ̀ o. Àgbọ̀tọ̀ làlá lórúkọ Jésù.
Ẹ ṣé o. 070477064. Ká gbé ìpè ẹyọ kan sí ká bòmílà díẹ̀ ní belenja ká tó tẹ̀síwájú. 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi mọ́mí mẹ́lẹ́ni látòrí ta kù sí ni o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ fi iṣẹ́ o.
Yes,
Gba Ọlọ́run ojú tẹ fi ń tàkùn ní pọ́n o.
Àmín o.
Nígbà tí gàgẹ́ bí ẹ sọ ni pé kí ló dé tí prógámù ìjẹ́bí ṣe báyìí, ẹ̀ tí ẹ̀ pa wá lẹ́rìn mọ́, ẹ̀ tí ọ̀yàyà mọ́. Ẹ máa bá wa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ má bínú.
Ọba Ọlọ́run ní òní bàjẹ́ lórúkọ Jésù o.
Fíìkì ò mọ́ yàyà wá ni.
Ẹ ṣe máa ń ṣe àwàdà yẹn, àwa ń gbádùn yín. Ẹ tiẹ̀ wá sọ̀pọ̀ ẹ̀ ṣókí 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 lẹ̀ ń ṣe, ẹ máa bá wa ṣe bó ṣe yẹ.
Ó dáa.
Ọ̀dà àti gbọ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Wọ́n ní ọgbàgbé.
No, ah, ṣé wọ́n ńgbà tí wọ́n pè é sí wọ́n dákọ̀ mi.
Ọgbàgbé ẹ̀ sílé.
Wọ́n wọ̀n lọ́lọ́kù mọ́ lóye ọmọ ìlọ́kùlọ̀ ọmọ lẹ́sẹ̀.
Tó ẹ ṣeun ìyá tó pè wá wọlé. Ní báyìí ká bomilà díẹ̀ ní kékeré, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó, ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ padà níbi tá a ti bomi là á díẹ̀ ní kékeré. Abala tá a dé yìí labala fìjìláńtẹ́. Abala fìjìláńtẹ́ la dé báyìí. Ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Ọ̀rọ̀ ètò ààbò là ń sọ lábala tá a wà yìí. Ètò ààbò ló ṣe kókó, ló jẹ wá lógún ní abala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ fojú lámìtọ́ wò, ẹ jẹ́ ká jọ fi ojú tó dára àti ọwọ́ tó dára ká fi mú ọ̀rọ̀ nípa ètò ààbò, torí pé ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. Láìsí ètò ààbò, àwa gan a lè wà ní ìfọ̀kànbalẹ̀. Ìyẹn ni wípé tí ètò ààbò tó bá ti dúró, àwa náà á wà ní ìfọ̀kànbalẹ̀. 070477064, 070477064, 070477064.
Lójú òpó ayélujára Facebook, àrí Ismail Aileru, wọ́n ti kí wa. Lákà Saheed, Bọ́lájí Olúwaṣẹ́gun Hamsat Sulaiman, wọ́n ní láti Federal Republic of Gbọ́njẹ̀land, wọ́n ti kí wa, ẹ ṣeun. Abọ́dúnrìn Olúwọlé Ìmọ́lẹ̀, Solomon Adémọ́lá. Hello.
Akójú ọ.
Yes, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè o?
Àlejò lówó láti ìlú Wèrèlé.
Yes sir.
Nǹkan tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ààbò yẹn ni wípé tàbá ṣàkíyèsí sí, á rí i pé gbogbo àdúgbò káàkiri nísìn, òjò yẹn ń gbìyànjú láti rọ̀. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń gba gbogbo àwa tá a jẹ́ abiyamọ, tá a kì í ṣe abiagbá, torí abiagbá ń bẹ, abiyamọ ń bẹ. Abiyamọ ni wọ́n máa mú ìtọ̀ ọmọ rẹ̀ ní àsìkò tí òjò bá ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí nísìn, ká sì máa wọ aṣọ òtútù fún wọn. Pọmọpọmọ ní pọmọ wa o, pọmọpọmọ ní pọmọ wa o, kò ní pa àwa bàbá àti ìyá náà o.
Àmín o, Ẹ ṣeun.
Má sábà.
Ẹ ọ̀rọ̀ tẹ́ni yìí sọ mú mi rántí kinní kan. Mo kọjá níbì kan ní ìjẹta àbáná, mo wá rí ọmọ kékeré kan tọmọ yẹn tí nǹkan ń ṣe, ó sà ń dà gọ̀rọ̀rọ̀ gọ̀rọ̀rọ̀. Wọ́n wá fi ọmọ yẹn síta, wọn ò tiẹ̀ dìde. Àwọn ìyá tó sì jẹ́ ìyá ọmọ yẹn, wọ́n sì dúró, wọ́n ń ro ẹjọ́. Ìgbà tí mo wá ń wo ọmọ yìí, mo ní, "À, ọmọ yìí ló ń dà yìí, kí ló nǹkan ń ṣe ọmọ yìí?" Wọ́n ní ẹ wò ó, wọ́n ní kódà ṣojú àwọn báyìí ní ìjẹta wọ́n tún na ọmọ yẹn bí ó ṣe bí nǹkan ṣe ń ṣe tó. Wọ́n ní ẹ wò ó bó ṣe wà yẹn, wọn ò ní wọ aṣọ òtútù fún o, wọn ò dẹ̀ ní yà sí.
Lásìkò tá a wà yìí.
Lásìkò tá a wà yìí, ó dàbí pé ìgbà tẹ́nìyẹn wá rí pójú wá pàdé, ó wá dìde, ó wá ṣẹ̀ṣẹ̀ lọ wá omi, ó wá ń bù sọmọ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ wá ń clean ẹ̀. Ẹ dẹ́kun, àwọn òbí tí ó yẹ pààlà ni ọmọ tí ò ń ṣe pé bóyá ẹnìkan ló bá wa ní ọmọ wa, ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ yìí.
Níbi táwọn kan rawọ́ ẹ̀bẹ̀ sọ Ọlọ́run wípé kí wọ́n fún àwọn, kọ́lọ́run fáwọn lọ́mọ.
Àwa ta tún wá ní a tún wá ń ṣe bákan bákan. Alọ́mọ yẹn, aṣọ tó wọ̀ náà ó fẹ́lẹ́. Wọ́n ní nǹkan tí ẹni yẹn wọ́n sọ wípé nǹkan tí ń ṣe ọmọ yẹn sìn yóò ti tọ́sẹ̀ 2 pé wọn ò sì yà sí. Mo ní à àfi sùúrù o.
Ó sì tún rojọ́.
Ó sì tún rojọ́.
Kọ́lọ́run ṣàánú wa. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa, ká sì mọ̀ wípé àwọn ọmọ yìí èso ni wọ́n jẹ́, afúnṣọ́ọ̀ṣì ni àwa òbí jẹ́. Ọlọ́run ó béèrè ní ọwọ́ wa bá a bá ṣe tọ́jú wọn sí. Ẹ jẹ́ ká mọ̀ wípé ní òtítọ́ àwa la bí wọn, ṣùgbọ́n afúnṣọ́ la jẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ àkọsẹ̀ nítorí àwọn ọmọ.
Àmín Ọlọ́run. Aláka Saheed, wọ́n ti kí wa, ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ àti ìtura.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Àti ìsinmi abẹ́rẹ́gẹ́rẹ́.
Yes sà, ẹ káàárọ̀ sà.
Àti ìsinmi èmi ṣe púpọ̀ rẹ o.
Àmín o.
Adúpẹ́ sà.
Iṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín.
Ìní ò ní bàjẹ́ ń bẹ̀ o.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀ o.
Àmín.
Ẹ̀yin àkíyèsí ètò ààbò tẹ́sán fẹ́ pé gbogbo àwọn ọmọ èèyàn wa sí. Àsìkò tá a wà yìí, àdìpọ́gìnì tí ló ń bẹ. Kò fi bẹ́ẹ̀ sójú tààrà. Ṣùgbọ́n àwọn odò kan ń bẹ tí wọ́n ń dá dúró tó sì jìn díẹ̀. Ó jẹ́ pé àwọn ọmọ wọn bá láwọn ń lọ bí iṣẹ́. Òmíì inú wọn lè kó òun lọ lé padà, òun lọ ń jẹun tí ó gba odò lọ, tí ó máa lọ wẹ̀ nínú odò ni. Kí la mọ̀ tí ń bẹ nínú odò yẹn? Àwọn èèyàn ó sì máa bá wọn bẹ̀, ṣùgbọ́n ẹlòmíì ò ní í ṣèṣe pé ah, èmi náà ní irú wọn lé ọba wọn wí. Tọ́ba tó bá bọ́mọ mi wí, tọ́ba délé, tó bá pé lágbájá báyìí lọ́nà mi kò ní mọ ohun tó ń ṣe o, wọ́n máa bu ẹnìyẹn wí pé báwo ló ṣe lè nà án, kí ló ṣe fún tó fi nà án? Tí nǹkan bá ṣe ọmọ nínú odò ní ńkọ́? Èyí ńkọ́? Mo pe àwọn èèyàn wa sákìyèsí tó jẹ́ òǹbí kí kálukú kíyèsí ọmọ rẹ o. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o, àní ṣòfò ọmọ o.
Àmín o.
Iṣẹ́ sípò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o.
Tó lè mọ̀ ẹ̀pá kí látàdúrà wáyé.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. 070477064 ẹ̀hún náà lójú òpó tó já sínú kulu lọ́dọ̀ wa. Alábẹ́lówó Suliat Kòfòrọlá, wọn ti kí wa. Rasheedat Adẹ́rìntọ́, Fọlọ́runṣọ́ Wàsíù, Amos Adébárè, Fátòkùn Olúṣọlá, Ọlọ́runtọ́ba Adékúnlé, Ìdòwú Ọmọjagun, Ahmed Ali, Hakeem Azeez, Waliu Waliat, Shehu White, Sunday Ìdòwú Sàlàkọ́, wọn ti kí wa. Alaba Michael, Adébáyọ̀ Òkìkíọlá, ẹ ṣeun o. It's Bukky Gold, Abi Lastborn, wọ́n ti kí wa. Temi Princess, Mubarak Anífowóṣe, Kẹ́hìndé Adébáyọ̀ Matthew.
Hello?
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
O.
Afa Akin Síkírù ọmọ olókè láti Tápà.
Yes.
À ń gbọ́ yín sà.
Láti Ìsẹ́yìn ni mo ti ń pè.
Ẹ ní láti Tápà, ẹ̀ tún ní láti Ìṣẹ́yìn.
Ẹ ní láti Tápà, ẹ̀ tún láti
Èwo lẹ fẹ́ ká mú?
Bàbá Tápà ni, bàbá Tápà ni wọ́n máa ń pè.
Tòbọ̀ Ìṣẹ́yìn lẹ́ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì sọ pé sẹ́yìn ẹ̀ ní dákọ̀ Tápà mọ́.
À ń gbọ́ yín báyìí.
Mo ní bàbá Tápà, ó ṣe mistake ni yà.
Ẹ ń ṣe ń lé.
Ṣé rí ọ̀nà Àdó Àwáyé níbi táwa ti kọjá ọjà àgbẹ̀ díẹ̀, odò yẹn ti fẹ́ gádà yẹn, ọ̀nà yẹn ti fẹ́ já. Wọ́n pè bẹ̀rẹ̀ ní odò Ògbó.
Àwọn ìjọba dẹ̀ ń rí, wọ́n dẹ̀ ń ṣàmójúkó. Wọ́n ti di páńpẹ́ kù. Ẹ dákun, àwọn ìjọba rọ̀ wọ́n, wọ́n bá mójútó ọ̀nà yẹn. Tábà tó wá kúrò ńbẹ̀, tábà tó wá dó àwáyé, tábà ti kẹ́ ilé epo tó wà láàrin ìgboro, ọ̀nà kan tó wà láàrin yẹn náà, òun náà ti tún jábọ̀ àti ojú títì ká tó máa lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Wọn ò mójútó àwọn ọ̀nà yìí. Ó ti gbà tó wá di pé àwọn èèyàn bá ń kú ká tó wá sọ pé ẹ kú rọ̀jú. Ọlọ́run ò ní jẹ́ ká kú o. Ọlọ́run láàánú wa.
Àmín o.
Àwọn ìjọba kan bá wa mójútó.
Ẹ ṣeun.
Àfáàbùlà sí ló pè láti sẹ́yìn ọmọ olókè.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Sunday Dayo, wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook. Rahim Taofeek, Olóyè Adé Ajayi, the Balógun of Òkè Ògùn land, Òkè O Ambe, John Alaba, Rafiu Ọlásùnkànmí, Yusuf Taofeek Awáyéwá Ṣerere, Ebenezer Adelọ́wọ̀, Olú French, Muminat Hamsat, Peter Ọpẹ́yẹmí Ògúnlékè, wọ́n ti kí wa. Mayegun Kasim Alimam, Ìyá Ìbàdàn Adéyẹmí, àwọn náà ti kí wa. It's Ayọ̀nrònkẹ́ Abiola Sunday. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àkùkọ tí ń kọ ohun.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run dòtú àdá ò gbà o.
Àmín Ọlọ́run.
Àmín o.
Àwọn ọ̀nà kan wà nílèrò náà tó yẹ kí wọ́n bá gírèdì ẹ̀wọ̀n bá gírèdì ẹ̀ o, pàápàá jùlọ ọ̀nà tó lọ sí health center wa tó yẹ kí wọ́n tí wọ́n ti ṣe bíríìjì ẹ̀wọ̀n bá kó àárọ̀ náà gbàdúrà.
Ẹ dárúkọ yín. Àbí ṣé wọ́n dárúkọ wọn?
Orúkọ yín bàbá, ẹ sọ orúkọ yín fún wa.
Lérò àfa Ọláníyàn ni o.
Ok. Ẹ ṣe.
Ẹ dákun, ẹ bá wa bẹ ọ̀nàrẹ́bù wa Mugati o, kí wọ́n bá wa mójútó.
Ọ̀nàrẹ́bù ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń wí o.
Wọ́n ń gbọ́.
Ẹ ó yẹ kí wọ́n da yẹ̀pẹ̀ sí, wọ́n ti ṣe bíríìjì yẹn, ó ti pọ́dún 2 báyìí tí ẹ ò sì sí yẹ̀pẹ̀ ń bẹ̀.
Honorable.
Ọ̀dà.
Àríbẹ̀ gbà lọ sí health center.
Ọ̀dà.
Ó dáa.
Ọ̀nàrẹ́bù wà nǹkan ṣiṣẹ́ àti àwọn àsọmọgbé wọn, gbogbo wọn náà ni wọ́n ń gbọ́. Ṣe ti gbọ́ bàbá? Ẹ ti gbọ́.
Bashiro Bint Jẹjẹ Arówólò, Abiodun Hakeem, Miss Salami Kudirat, Abraham Iroko, Olúwadámiláre, Biliaminu Rasheed, Akíntúndé Sulaiman, Moshood Bayilabu, Arówóduyè Gafari, Azeez Fatiu, Adetokun Ahmed, It's Princess Ọláìtàn, Elijah Olùṣègùn Ewéńlá, Muyinet Salami.
Hello.
Hello.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Wọ́n ní Mohammed ní lẹ́ẹ̀kan sí látọríta.
Yes ma.
Mo fẹ́ ra àwọn òbí kí a máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ lásìkò tá a wà yìí, káwọn ọmọ má máa re síìmù, wọ́n dẹ̀ má máa re fóònù.
Nílòkè wà bí?
Ànírajà tá tí ó gbé wa dọ́gbẹ́ wọn. Ọlọ́run sì jẹ́ nìkọ̀ọ̀kẹ́ ó jèrè ọmọ.
Àmín, ẹ ṣeun.
Àti ìtura àti bọ̀dá abẹ́rẹ́ kéré, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àwàdà òun nìgbádùn wa.
Ó dáa mà.
Ọ̀dà, a ti gbọ́ yín, ṣe ti gbọ́.
Àti gbọ́. Ẹ ṣé o. Rájí Nẹ̀sùláì Taiwo Anigilájí, wọ́n ti kí wa. Fatai Arúlógún, mo ti máàkì ọ̀rọ̀ yín. Àwọn ọ̀rọ̀ yín tẹ́ máa ń sọ ńgbà mí, ó máa ń takò àwọn nǹkan tó yẹ kẹ́ máa fi sí ìta. Ẹ jẹ́ n sọ fún yín lẹ́ni kẹ́ lè change. Simon Damilare Ọ̀pọ̀lá, Hosseini Abdullahi Adeniyi, Mustapha Abdullahi Rasaq Adesetan, Adetayo S Brown, John Mojere, wọ́n ti kí wa. Ẹ ṣeun.
070477064. Èyí tó ra nǹkan kan tí àwọn aráalé ò mọ̀ ní pé nígbà míì àwọn nǹkan kan ń bẹ tí ó jẹ́ àkọ́kọ́, èkejì ó farajọ ni, ṣùgbọ́n èyí tó jẹ́ àkọ́kọ́ òun ni kókó. Àti pé àwọn tí wọ́n jẹ́ akàròyìn nígbà míì gan-an, oríṣiríṣi nǹkan ni
Ló ń ràn lọ́kàn tiwọn náà.
Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run ṣàánú wa ni.
Ẹ má wọrí, ẹ rí ìyípadà ṣe ti gbé ẹ̀yà ara lé.
Hello, hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ìyá ìyá kojú ló ń sọ̀rọ̀ láti ṣẹ́gun.
Yes.
Ẹjọ́ tó rọ Ọlọ́run fún àpá.
Àgbọ̀ yín o.
Nípa ọ̀rọ̀ ààbò tá à ń sọ. Ní ojú odò béèrè, ojú odò béèrè sí ìṣẹ́mi láti wojú ìṣẹ́mi lé wá ní ojú odò yẹn gẹ́gẹ́ gan. Gádà tó wà ní ojú àárín yẹn ó ti fẹ́ já. Wọ́n ṣàánú àwa náà.
Ọ̀dà.
Ká má kú.
Kò síkú lójú wa.
Àní kú láìpẹ́ ọjọ́. Ẹ ti gbọ́.
Ọ̀dà, ọ̀dà.
Ọlọ́run ṣàbò wa.
Rasaq Adéṣetán, wọn ti kí wa. Hamsat Ganiyu Ọpẹ́yẹmí, àwọn náà ti kí wa lójú òpó ayélujára Facebook. Ẹ ṣeun. Ẹ̀yin yòókù náà lè darapọ̀ mọ́ wa lójú òpó Zip FM Òkèhò ní ojú òpó Facebook.
Bẹ́ẹ̀ni.
Sip FM Òkèhò.
Òjá fẹlẹ́ yìí ká fi máa fi dágbére, ká máa fi dágbére torí ọjọ́ wa ti lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin aráalé, oníyàn ṣeun o, ọlọ́bẹ̀ ṣe é. Gbogbo ẹ̀yin tí ẹ ti fìfẹ́ bá wa jẹ́ náà láti àárọ̀, ẹ kú àìbínú, adúpẹ́ fún àdúrótì yín. Azeez Salaudeen, wọ́n ti kí wa. Bẹ́ẹ̀ ni, nígbà tí à ń dágbére, Amos Adébárí, wọ́n ní ẹ dákun, ẹ bá wa sọ fún àwọn ìjọba nípa ọ̀nà shadow ti ìlú Ìlérò tó já sí ìlú Babọdẹ, kí wọ́n bá wa ṣe é fún àwọn àgbẹ̀. Ó dáa, wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́ o. Ẹ wo, títí di ọ̀sán tá a pàdé ní aago 1 sí aago 2 lórí ètò Ẹni Láyà. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó adúpẹ́ lọ́wọ́ tó lórí tẹlẹ̀mù, adúpẹ́ lọ́wọ́ tọba tọ̀tọ̀nkùlú, bẹ́ẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. A sì ń kí yín, bẹ́ẹ̀ là ń kí yín wípé ẹ káre láì, ẹ ṣeun púpọ̀ tí ẹ ń gbọ́ ìkànnì wa níbí. A mọ rírì yín o, a sì mọ pàtàkì yín pẹ̀lú. Gbogbo nǹkan tí ẹ fẹ́ òun náà la máa gbìyànjú láti bá yín ṣe. Ẹ̀yin náà má wàá gbàgbé nǹkan táwa náà fẹ́, kí ni? Ìkéde àti ìpolówó ọjà ni. Ẹ máa gbé bọ̀ wá, ẹ wá polówó ọjà níkànnì wa ń bí. Kí lẹ̀ ń tà tó dàbí wípé ó kù díẹ̀ káàtó? Ẹ máa gbé bọ̀ wá ká bá yín polówó rẹ̀, ẹ rò yí pé yóò tà, yóò sì nítumọ̀ gan sàn án. Ẹ má gbàgbé, ẹ já pàdé tó bá di aago 8 alẹ́ òní lórí ètò Èlétí Gbàròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún dé alẹ́ o. Ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ire bá wa lókè èèfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yóò máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM, Ìṣíà Òkè o, máa gbọ́ lọ.
Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa. Tó bá tún di ọ̀la, ẹ tún pàdé àwọn ọkọ̀ ìròyìn àjímúná. Ẹ ṣé o. Báyìí, ẹ ṣe ká dé ojú ọjà kó tó di pé ètò tó kù á máa tẹ̀síwájú nínú ẹ̀. Ẹ má gbé kúrò, kẹjá jọgbọ́, torí pé ó ṣeé ṣe kí ohun tá a fẹ́ sọ yìí kó wúlò fún wa. Bí ò bá wúlò fún ẹ, yóò wúlò fẹ́nìkejì rẹ̀ kó o lè sọ fún o nílò láti gbọ́ ni. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa o.
Hooray! It's your birthday! The leader, amiable leader Alhaji Abdulrasheed Aremu Ọlọ́pọ̀ Ènìyàn.
Gbogbo àkójọpọ̀ Fádẹ́mù ń pe gbogbo ènìyàn síbi ìsọjí ọlọ́jọ́ 5 èyí tí yóò wáyé ní orí òkè New Jerusalem Prayer City èyí tó wà ní Ìdíkọ̀ Àgọ́. Ìsọjí yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 18 títí di ọjọ́ 22 oṣù yìí. Àkòrí ìsọjí náà ní Egungun Gbígbẹ. Ìsọjí yìí yóò máa wáyé ní aago 5 ìrọ̀lẹ́, a ó sì máa bá àwọn òjíṣẹ́ Ọlọ́run pàdé lónírúurú níbi ìsọjí náà. Ní ọjọ́ Friday ọjọ́ 22 oṣù tá a wà yìí bákan náà ní ètò ìlera ọ̀fẹ́ yóò wà níbi tí a ti.